Báyìí ẹ̀ẹ́dẹ̀ jí Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, this video na very, very emotional video. One of the Yoruba agitator don come outside, my people. He cry seriously. Wey be say dey beg many Yoruba people wey be say they dey on top, make they come outside to come help Sunday Igboho. Say they need their help. They want all Yoruba people, make they join hand together to stand for Sunday Igboho. Say Sunday Igboho no be who they go fit turn back, wey be say they go just live like that for this kind of situation. He said because only one person no go fit do wetin dey ground. So make they join hand together, make they go fight for Sunday Igboho. How they go take release Sunday Igboho? Because wetin Sunday Igboho dey fight for now, how Yoruba land go take progress, how good thing go take dey for Yoruba land, how Yoruba people go take get their own freedom without another people no go fit come dey oppress them for their land. And now this Yoruba agitator wey be say na one of the Yoruba Oduduwa agitators wey be say don dey come outside dey talk for long time about this Oduduwa matter, dey cry, my people, dey cry, dey very, very touching, wey be say e dey tell people, e dey beg Yoruba people wey be say they get level, wey be say they dey on top, make they abeg, make they join hand together. Both other Yoruba people wey be say they dey for diaspora, both the one be say they dey for Nigeria, make they get up, make they come do wetin, make they join hand together to make sure say Sunday Igboho dey safe, say bad thing no happen to Sunday Igboho. Because this arrest wey be say they arrest Sunday Igboho, e weak many Yoruba agitators, e bring tears to many people eyes, my people. My people, make I leave una, make una hear for one of the Yoruba agitators mouth, the way e take dey cry come out, wey be say dey beg people. And make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Àsìkò ní gbogbo nǹkan, ìgbà ní gbogbo nǹkan. Ah. Àwa Yorùbá la ní gbogbo nǹkan, àwa la ń jẹ ìyà jù ní gbogbo àgbálá ayé. Kí ló dẹ̀ ń fa ìyà fún wa? A ò fi ẹnu wa ò ṣe ẹyọ kan. Olóyè Sunday Igboho tí wọ́n mú, ṣó jalè ni? Ṣó pààyàn ni? Kí ni nǹkan tí olóyè Sunday Igboho ṣe náà? Ẹ sọ ẹ, ọmọ Yorùbá, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ fúnra wa. Àsìkò òun ṣe àsìkò tá a jọ máa máa hate ara wa. Àsìkò òun ṣe àsìkò tá a máa rí òótọ́ ọ̀rọ̀ tá a ní lè bára wa sọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde ká fohùn wa ṣe ẹyọ kan, ẹ jẹ́ á jọ ja ìjà yìí. Ìwọ tó ń wò mí, ó ti bímọ. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí ti bímọ. Ẹ jẹ́ á ja ìjà fún àwọn ọmọ tá a bí sílẹ̀ àtàwọn eléyìí tó ń bọ̀ lọ́la. Ẹ wo ìyà tí àwa jẹ, ẹ wo ìyà tí ìwọ jẹ. Olóyè Sunday, ẹ wo ìgbà tí Yorùbá ti ń jẹ ìyà yìí bọ̀. Látìgbà tí a ti gba omi ìnira, ààrí ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́. Olóyè Sunday Igboho dìde, kò ro ti owó tó ní, kò ro ti ọlá tó ní. Bó ṣe bímọ náà lolóyè Sunday Igboho ṣe bímọ. Bí wọn náà ṣe fẹ́ gbádùn ìgbésí ayé ẹ lolóyè Sunday Igboho náà fẹ́ gbádùn ìgbésí ayé ẹ. Ó níyàwó, lọ́mọ, ṣùgbọ́n ó dìde láti jà fún ìran ẹ̀. Àsìkò ní àwa Yorùbá, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ politics, mo máa ń sọ several times, ẹ jẹ́ á gbé sẹ́gbẹ̀ẹ́ kan lásìkò. Ẹ jẹ́ kí gbogbo wa dìde, ẹ jẹ́ á lo one voice. Irú nǹkan báyìí, mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ìyẹn kọ́ ló ń pa mí lẹ́kún, nítorí ìwọ tó bá mọ̀ pé kì í ṣe state kan la fẹ́ gbà, kì í ṣe village la fẹ́ gbà, odidi country la ń sọ. Gbogbo àwọn ajìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ojú wọn máa ń rí, àwọn ìjọba máa ń bá wọn pò. Kò sí kó má ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ní voice. Èmi àti ìwọ gbọ́dọ̀ lo voice ẹnu wa, a ò gbọ́dọ̀ dákẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Èmi ò ń parọ́ fún yàn, èmi ò ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún yàn, nítorí pé ìwọ tó bá lójú inú ní ilẹ̀ Yorùbá, wàá mọ̀ pé àwọn Fúlàní wọ́n fẹ́ bá wa jagun ni, wọ́n fẹ́ bá wa jagun ni, wọ́n fẹ́ bá wa jagun ni. Fúlàní fẹ́ bá wa jagun ni. Ogun ti wà nílẹ̀ Yorùbá.
Àlè sùn, àlè tọ̀mọ́ nílẹ̀ Yorùbá. Ó fẹ́ bá wa jagun ní. Ogun ti wà nílẹ̀ Yorùbá already. Kí ló wá ń sọ? Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nílẹ̀ Yorùbá, àlè sùn, àlè tọ̀mọ́, ogun ti ọ̀bọ̀ already wà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á dìde ká ja ìjà ilé kan. Gbogbo ẹ̀yin alágbára ayé tí Elédùmarè gbé agbára lé lọ́wọ́, ẹ dìde, ẹ dìde lásìkò tó yẹ yín. Àwọn Fúlàní ẹ wọ́n bá wa mú lérè. Òun omi tiẹ̀ tí á wọ́n bá wa mú lérè. Àwọn Fúlàní, wọ́n á take it easy pẹ̀lú wa. Ẹ jẹ́ á dìde, àsìkò lélẹ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ọ̀la lè pẹ́ jù. Ẹ jẹ́ á jáde ní gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá, àlọ́jà, àgbébọn, àgbàdá. Ẹ jẹ́ ká ṣe big rally. Ẹ má jà dákẹ́ báyìí, wọ́n ti capture wa. Ṣé ẹ lójú inú ni ọmọ Yorùbá? Ó má ṣe o. Ṣé ẹ lójú inú ni? Àná ni mo ṣe fídíò kan, short video, just 4 minutes. Àwọn míì ti lè rí fídíò yẹn tí mo sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ àgbàbọ̀dé fúnra wa. Àwọn Nigerian government ti gbówó síta láti kan olóyè Sunday Igboho mọ́ àgbélébù. Àárọ̀ àná ni mo sọ̀rọ̀ ni mo ṣe fídíò yìí o. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Àárọ̀ ni mo sọ. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní òru máálẹ́. Ọmọ Yorùbá, ẹ má ẹ já àsìkò tí a nídìí láti dìde leléyìí. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde lásìkò tó yẹ yín. Ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ dìde lásìkò tó yẹ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde lásìkò tó yẹ wá. Àsìkò náà leléyìí, ìgbà náà leléyìí. Ẹ jọ̀ọ́, ẹ dìde lásìkò ìjà tí Sunday Igboho ń jà. Ẹ ìjà gbogbo ọmọ Yorùbá má ní. Ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá bá dáa tán, ṣé Sunday Igboho nìkan ló máa jẹ gbádùn ẹ̀ ní? Ẹja ńlá jinlẹ̀. Ohun tó wà lẹ́ẹ̀ ti kọjá ọ̀rọ̀ owó, ó ti kọjá ọ̀rọ̀ politics. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á ronú. Nǹkan tó wà lẹ́ẹ̀ ti kọjá gbogbo eléyìí. Ìjà gbogbo wa lolóyè Sunday Igboho ń jà. Ṣolóyè láti kọ́ta tí ń ṣe rally, ṣé wọ́n pààyàn ní rally ni? Wọn ò pẹ́ nìkankan ní rally. À ń ṣe peaceful rally, a pààyàn, a ṣe nǹkan kan. Àwọn Fúlàní tó pa wá, wọ́n máa rí wọ́n yàn, wọ́n mú wọn. A Yorùbá ronú. Fúlàní tó pa wá lójú méjèèjì, Fúlàní tó pa wá, wọ́n wà nínú igbó wa. Ẹnujọ́ mẹ́ta ẹ̀ ní Nigerian government ni wọ́n tún tó náà sọ pé àwọn Boko Haram, àwọn Boko Haram kan, wọ́n tún ti repent. Àwọn tó ń pa wá, wọ́n rìn wọ́n yan nílé ayé. Ẹni tí ó ṣẹ̀ wá ń jẹ̀yà. Olódodo ló ń jẹ̀yà, ó ń jẹ̀yà, ó ń jẹ̀yà nǹkan tí ò ṣe. Gumi wà ń bẹ̀ tó negotiate fáwọn Boko Haram, àwọn Boko Haram. Nigerian government ò máa mú wọn. Yorùbá, ẹjẹ́ ronú, ẹjẹ́ ronú. Nǹkan tó wà lẹ́yìn sọ̀rọ̀ politics mọ́. Àlàyé mi o. Ohun tó wà lẹ́yìn kì í sọ̀rọ̀ politics mọ́. Eléyìí ti kọjá ọ̀rọ̀ politics. Ẹ jẹ́ á ronú, Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ wo ìyà tí Yorùbá ń jẹ, ẹ wo ìyà tá ń jẹ Yorùbá. Ẹ jáde, ẹ jẹ́. Ẹ̀yin Kòtónú, ìlú Kòtónú, ṣe mọ̀ pé kan náà ni wá? Yorùbá jọ ni wá o. Ẹ má gbàbọ̀dé o. Àti gbọ́ wọn ní olóyè Sunday Igboho ó ló fẹ́ pa òun ní Nàìjíríà. Ó ti claim refugee ní gbogbo ilé ayé. Ẹni ìlú tó bá ti claim refugee, government ibẹ̀ ò gbọ́dọ̀ release ẹni yẹn lọ sí ìlú tó ti fẹ́ pa o. Ẹ má release wọn. Ṣe mọ̀ pé ìjà tí olóyè Sunday Igboho, ìjà tó ń jà, ó ń jà fún ẹ̀yin Kòtónú yìí náà ni o. Tí a bá gba Yorùbá nation àti Kòtónú, kò sí nǹkan tó ń pè ní Kòtónú mọ́. Gbogbo wa máa join pọ̀ ní o. Ìkan náà ni wá, Yorùbá ni wá o. Àwọn slave master, àwọn ni wọ́n pín wa kiri o. Àwọn slave master, àwọn náà pín wa káàkiri o. Ìkan náà ni wá o. Kòtónú government, ẹ má gbàbọ̀dé o. Ẹ má ti ọmọ Adéyẹmọ sẹ́nu kú, ọmọ ìyá yín ni o. Kòtónú government, ẹ má gbàbọ̀dé o. Ẹ má ti Adéyẹmọ, olóyè Chief Ìgbòho, ẹ má tì sẹ́nu kú o. Ẹ jẹ́ kó wà lárọ̀ọ́wọ́tó yín níbẹ̀ yẹn. Ẹ má tì sẹ́nu kú, ẹ má gbàbọ̀dé fún un, ẹ má gbàbọ̀dé fún olóyè Sunday Ìgbòho Òòṣà. Ẹ má gbé sẹ́nu àwọn Fúlàní, nítorí wípé ẹ̀yin Kotonu, ẹ gbọ́ Yorùbá, ẹ̀yin gan mọ bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá tì sí wọn, ẹ ti tì sẹ́nu kú nìyẹn. Plan àwọn Nigerian government ni wípé kó tó di October, wọ́n fẹ́ pa Kánú àti olóyè Sunday Igboho. Àwọn ò wá ní ọpọlọ wípé tó bá ṣe bẹ́ẹ̀, tán bá pa olódì wọn, millions Ìgbòho ti wà nílẹ̀ Yorùbá, millions Ìgbòho ti wà nílẹ̀ Yorùbá, millions Ìgbòho máa jáde ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Kotonu government, ẹ má gbàbọ̀dé o. Ẹ má ti ọmọ yín sẹ́nu kìnìún láti pajẹ́ o, nítorí wípé ohun tá a bá ṣe lénìí, ìtàn ló máa dà lọ́la o. Ẹni tó ní káyé dáa, òun nìkan kọ́ ló máa jẹ́ o. Ó ti wá dé wàásì ní báyìí, ọmọ Yorùbá. Ṣẹ́yìn tẹ́ ẹ̀ nígbàgbọ́ tẹ́lẹ̀, tẹ́ ń wò pé bóyá nǹkan tó wà ńlẹ̀, bóyá ọ̀rọ̀ politics ni, bóyá ọ̀rọ̀ APC àbọ̀rọ̀ PDP ní, gbogbo wa ti wá fojú rí báyìí wípé eléyìí ò ń sọ̀rọ̀ politics, kì í sọ̀rọ̀ APC, kì í sọ̀rọ̀ PDP. Bẹ́ẹ̀ ni a ti fi ojú ara wa rí báyìí pé kì í sọ̀rọ̀ olóṣèlú rárá. Àwọn Fúlàní náà tún ti jáde pé àwọn ò ṣíà power. Ọmọ Yorùbá, ẹ jẹ́ wá fohùn àṣẹyọ kan. Ẹ jẹ́ á dìde lásìkò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ á lo one voice kí Yorùbá kí Nigerian government kí wọ́n rí èrò, kán rí àwọn èrò ní ìgboro. Mélòó ni Nigerian government ń fẹ́ pa? Kò sí. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Ẹ jẹ́ á ja ìjà ilé kan. Tá a bá kọ̀, tá a bá ja ìjà, a tún sún síwájú di àwọn ọmọ tá a bí ni. Àwọn bàbá tiwa náà máa sún síwájú dè wá. Ẹ wò ìyà tá a jẹ, asáré ká tó répo. Ọmọ Yorùbá máa ń jẹyà, ajẹyà, jẹyà, jẹyà, jẹyà. A dẹ̀ ní nǹkan, a ní ọrọ̀ ajé ní ìlú wa tó yẹ ká jẹ, ká tún máa fún àwọn country míì, ṣùgbọ́n àwa tá a ní ọrọ̀ ajé yẹn la kúṣẹ̀ẹ́ ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Àwa tá a wà nílùú òyìnbó, oko ẹrú la wà, iṣẹ́ burúkú la ń ṣe, ọkàn wa ò balẹ̀. Owó tá ń pa, àwọn tí Nàìjíríà náà la ń ná fún, ọkàn ò balẹ̀. Ẹ̀ ṣe jẹ́ àdìde, àwa tá a wà lókè òkun, àwa tí Nàìjà, ẹja fún wa ṣẹyọ kan. Ó ti débi tó lóògùn tí ń sà. Má ṣe wáyé tó wá jẹ́ pé ó kò ó difficult fún púpọ̀ nínú àwọn Yorùbá láti get ẹ̀ wípé a ní láti jà fún ìran wa. Why tó difficult fún wa pé a ní láti jà fún orílẹ̀-èdè wa? Àwọn Fúlàní kó àwọn bàbá wa lẹ́rú. Ẹ wò bó ṣe kó wọn lẹ́rú, kó wọn lẹ́rú, kó wọn lẹ́rú. Ayé àwọn ìyá bàbá yẹn ò nítumọ̀, ayé àwọn ìyá yẹn ò nítumọ̀. Wá wo èmi àti ìwọ náà, ṣáyé wa nítumọ̀ ni? Ayé wa ò nítumọ̀. Ẹ má jà máa bá báyìí lọ, ọmọ Yorùbá. Ẹ já fún wa ṣẹyọ kan, ẹ já jà, ẹ já jà fún àwọn ìran tá a ti bí sílẹ̀. Ìwọ tó jọmọ Yorùbá tó wà ní position kan, olówó millionaire ni ẹ́, àbí ọba ni ẹ́, ìjòyè ni ẹ́, gbogbo nǹkan tó ń sọ ẹ́, o rò pé kò kàn ẹ́? Ẹ ó kàn ẹ́. Ó ti bímọ sílẹ̀, ó ní generation. Tí wọ́n bá jayé jayé, ọmọ tó bí táwọn náà bá jayé jayé, àwọn generation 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 sì wọ́n sì ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ṣé tó bá wá dákẹ́ báyìí, àwọn generation yẹn wọ́n máa jẹ̀yà. Ó ṣe gbé owó tì sẹ́gbẹ́ kan, kó gbé ipò tó ní tì sẹ́gbẹ́ kan, bí olóyè Chief Adéyẹmọ Ìgbòho bó ṣe gbé tì sẹ́gbẹ́ kan, ó gbé owó tì sẹ́gbẹ́ kan, ó gbé gbogbo ipò ẹ̀, ó gbé tì sẹ́gbẹ́ kan, ó ń jà fún ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí irú ẹ̀mí tó wọ inú olóyè Ìgbòho yẹn, ẹ jẹ́ kó wọnú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá yẹn. Ẹ jẹ́ kí irú ẹ̀mí yẹn wọnú yín, kẹjà ẹ ṣe bí ọmọ ọkọ. Ẹ má jẹ́ ká máa fowó àbú yín ṣàbú lálejò. Owó tí Fúlàní ná fún yín, orí ilẹ̀ wa náà ti ń kó owó yìí. Owó babalá yín náà ná fún yín. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, owó àbúwa náà fi ń ṣe àbúwa lálejò.
Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde lásìkò. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ dìde lásìkò. Ẹ̀yin tẹ̀lé Dúmọ̀rẹ́ gbàgbára ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ dìde lásìkò. Ẹ jẹ́ ajá ìjà ilé ẹ̀kan, ẹ jẹ́ ajá ìjà ilé ẹ̀kan. Kí lọ́mọ Adéyẹmọ ṣe o? Ṣó jalè ni? Ṣó pààyàn ni? Ọmọ Adéyẹmọ jáde pé eléyìí tẹ́ pa àwọn ẹbí mi ti tó, eléyìí tẹ́ pa ará mi ti tó. Ṣé nǹkan tó ṣe tó fi ṣe Nigerian government nìyẹn? Àdẹ̀ronú Yorùbá. Àwọn Fúlàní, àwọn tó bá ti fẹ́ jà fún wa, wọ́n ń gbé wọn ṣubú torí wọ́n fẹ́ bá wa jagun. Wọ́n á kọ́kọ́ pa gbogbo àwọn alágbára náà. Nígbà tẹ́ bá ti tí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lájú kalẹ̀ tí wọ́n ń pa àwọn alágbára, tán bá fẹ́ bá yín jagun, àwọn wo ló fẹ́ gbá front? Àwọn wo ló fẹ́ jagun fún yín? Sódà tán bá ti pa gbogbo alágbára, àwọn tó kù lẹ́yìn, wọ́n á máa pa wọ́n túẹ́túẹ́. Ẹ ronú, ẹ ronú. Àwa Yorùbá, ẹ jẹ́ á dìde. Time náà lélẹ́yìí, ọ̀la lè pẹ́ jù. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fún àwọn ọ̀tá yìí láyè láti gba ilẹ̀ baba ńlá wa. Ẹ má jẹ́ á di vagabond, ẹ má jẹ́ á da lárì kiri. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á da lárì kiri. Àwọn baba ńlá wa, wọ́n ṣe báyìí. Àwọn Fúlàní, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá àwọn baba ńlá wa jà láti wá gba ilẹ̀ baba ńlá wa. Ṣùgbọ́n àwọn baba ńlá wa, àwọn ṣégi, àwọn mú ilẹ̀ yẹn dúró. Wọ́n mú ilẹ̀ yẹn dúró di èmi àti ìwọ. Bìkọ́ tó bá mọ sórí ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ pé irú ìjà tó ń ṣẹlẹ̀ yìí, láti ìgbà tójú ti wà lórókún, láti ìgbà tójú ti wà lórókún náà ti máa ń fẹ́ wá gba ilẹ̀ yẹn, nítorí pé ilẹ̀ Yorùbá yẹn ló kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère tí ò sí káàkiri àgbáyé. Àwọn baba ńlá wa máa mú ilẹ̀ dúró, ó máa mú ilẹ̀ dúró, kò má sí kankan. Wọ́n mú dùn èmi àti ìwọ. Òun lèmi àti ìwọ fi bá ilẹ̀ yẹn. Ṣó wá yẹ kó wá torí èmi àti ìwọ bàjẹ́? Ó wàá fi ọpọlọ gbé wípé tá a bá lè dákẹ́, tá a dákẹ́ báyìí, wo position ìyà tí ọmọ tó bí máa jẹ, ọ̀yẹ́ ọmọ tí mo bí máa jẹ. Àwọn Fúlàní, wọ́n á ti gba ilẹ̀ baba ńlá wa. Àwọn ọmọ tí a bí, wọ́n á wá di alárìnkiri. Ààrẹ Ọ̀nà Kakanfò, lóògùn ọ̀fẹ́, ẹ dìde, ó ti ń pẹ́ jù. Ṣó nígbà tán bá tó pa gbogbo Yorùbá tán ni? Lóògùn ọ̀fẹ́, ẹ dìde. Àbú ìmọ̀ òkè gbogbo ẹ̀yin ọba yẹn àti ẹ̀ sọ̀rọ̀ òkè tá a bá tiẹ̀ ti ṣẹ̀yìn tẹ́lẹ̀, ó yẹ ẹ dáríjì. Àdẹ̀ ṣẹ̀yìn o. Arabiyamọ ló ń ta wá kán má gba ilẹ̀ yìí o. Ṣe mọ̀ pé nílé ayé yìí náà, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Àwọn kan máa sùn, àwọn kan máa jí àwọn tó bá ti sùn. Irú ẹ̀ ni àwa tá ń jáde, tá ń sọ̀rọ̀ yìí, à ń jí ni pé ẹ má sùn, ẹ má sùn, ẹ̀yin bàbá yìí, ẹ má sùn, ẹ̀yin ìyá yìí, ẹ má sùn. À ń jí ni, à ń pè sí àkíyèsí ni. Ẹ má jẹ́ ó pẹ́, dìde. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho nìkan. Ìjà yìí ṣe ìjà Sunday Igboho nìkan, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ á dìde lásìkò tó yẹ wá, ọmọ Yorùbá. Ọ̀la lè pẹ́ jù o. Ẹ jẹ́ á dìde lásìkò tó yẹ wá. Ohun tó bá máa gbà ni ẹ jẹ́ á fún un. Tó bá ku ẹ̀mí kan lẹ́nu àwa Yorùbá, ẹ dúró. Gbogbo àwa tá a wà lókè òkun ká máa wá sí ilé ẹ gbà. Èmi bí mo ṣe ń sọ̀rọ̀, èmi láti ilẹ̀ mo ń gbójú mi jáde, mi ò rán wọn nǹkan lórí ọ̀rọ̀ yìí, lórí ìrìn àjò yìí. Nǹkan tó bá máa tẹ̀yìn ẹ̀yọ́ náà ni kò tẹ̀yìn ẹ̀yọ́. Ẹ̀kan lọ́wọ́ ọkùnrin máa ń kú, à ń kú lẹ́ẹ̀mejì. Ó wá sàn ju ká kú sórí òótọ́ lórí irú struggle yìí. Tá a bá kú sórí irú struggle yìí, ó dáa, a máa lọ ilé, ju kó wá dákẹ́, kó dákẹ́ torí o fẹ́ ná àwọn owó tó níyẹn, o fẹ́ gun mọ́tò ẹ̀, àwọn mọ́tò ńláńlá dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ yẹn, ìyàwó ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, o fẹ́ gbádùn ẹ̀, torí ẹ̀ ò lè sọ̀rọ̀ kán má bàa pa ẹ́. Ìgbà wo wá ni má kú ẹ̀ ò wá ní kú? Tó o bá wá kú tán nígbà yẹn, kí wá ní géèmì yẹn? Ọmọ Yorùbá.